Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí pé oore ọ̀fẹ́ yín ni ẹ fi gbà wá là. A sì dúpẹ́ nítorí pé dídùnnú yín ni kí ọ̀rọ̀ yín ó yé wa àti wípé ká lè máa dàgbàsókè nínú ìgbàgbọ́. A dúpẹ́ nítorí pé ẹ fẹsẹ̀ wa múlẹ̀ láti dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Àwa gbàdúrà kí bá a sì ń lọ sínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ ràn wá lọ́wọ́ láti rí ọ̀rọ̀ yín gẹ́gẹ́ bó ṣe yẹ kí a rí, láti jẹ́ kí òye ọ̀rọ̀ yín kí ó lè yé wa dáadáa. Gbogbo dàrúdàpọ̀ àti ìpòrúurú tó lè wà ní ọkàn wa, Olúwa, ẹ bá wa mú kúrò. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tí a ní láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní wákàtí ọ̀wọ̀ yìí. Ohun kan tá a fẹ́ bá wa sọ lónìí náà ni ọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì. Ìyẹn ni pé ohun kan tí Bíbélì kọ́ wa nípa àwọn áńgẹ́lì. Ṣé mọ̀ pé àwọn tá a bá ti máa ń gbọ́ wa tẹ́lẹ̀, mo ti máa ń sọ fún wa wípé kò sí nǹkan kan tá a fẹ́ kọ́ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tó jẹ́ pé Bíbélì kò kọ́ wa. Ìyẹn ni pé kò sí nǹkan tó tẹ̀ yẹ ká gbàgbọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tí a bá ti lè fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú Bíbélì. Nítorí náà Bíbélì òun gangan ni ìwé tí ó ní gbogbo àwọn nǹkan tó yẹ kí a gbàgbọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Yẹn ni pé àwọn ẹ̀kọ́ Bíbélì ló yẹ kí ìgbàgbọ́ wa dúró lé lórí. Nítorí náà tẹ́nìkan bá sọ fún wa wípé báyìí ni àwọn áńgẹ́lì máa ń ṣe, báyìí ni àwọn áńgẹ́lì rí, a rí i pé kò yẹ ká sọ pé a gbàgbọ́ tàbí a ò gbàgbọ́. Nǹkan tó yẹ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa ni wípé kí ni Bíbélì sọ nípa nǹkan tí ẹni yìí sọ. Ó lè jẹ́ wípé bóyá ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ó lè jẹ́ olùṣọ́ àgùntàn, ó lè jẹ́ ajíhìnrere, ó lè jẹ́ bàbá wa nínú Olúwa gan nínú ìjọ tá a ti wá, kó jẹ́ wípé bóyá àwọn tó jẹ́ pé bóyá a bọ̀wọ̀ fún gidi gan ni. Ṣùgbọ́n kò sí ọ̀wọ̀ kankan tá a lè fún ènìyàn tó ju ohun kan tó yẹ ká fún Ọlọ́run lọ. Tá a bá sì sọ pé a bọ̀wọ̀ fún Ọlọ́run, àmì wípé a bọ̀wọ̀ fún Ọlọ́run òun náà ni wípé a bọ̀wọ̀ fún ọ̀rọ̀ rẹ̀. Ìyẹn ni wípé ọ̀rọ̀ rẹ̀, a ná ní ọ̀rọ̀ rẹ̀. Ìyẹn ni pé ọ̀rọ̀ rẹ̀ ṣe pàtàkì sí wa. Òun ni ó ń jẹ́ wípé èèyàn bọ̀wọ̀ fún Ọlọ́run. Tí ò bá rí bẹ́ẹ̀, a rí wípé a lè sọ wípé a bọ̀wọ̀ fún Ọlọ́run tá a bá bọ̀wọ̀ fún ọ̀rọ̀ rẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni bí èèyàn náà ni, a rí pé kò sí ẹni tá a lè sọ wípé a bọ̀wọ̀ fún tá a bá bọ̀wọ̀ fún nǹkan tí ẹni yẹn sọ. Bíbélì gan sọ fún wa, ó ní pé láti bẹ̀rẹ̀, ó ní láì tí kọ́ sí ni ọ̀rọ̀ wà. Ó ní ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ìyẹn ni pé Ọlọ́run òun fi ìyàtọ̀ sáàrin ara rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀. Kò ń fi ìyàtọ̀ sáàrin ara rẹ̀ àtọ̀rọ̀ rẹ̀. Nítorí náà ló fi yẹ ká mọ̀ wípé ọwọ́ tá a fi mú ọ̀rọ̀ Ọlọ́run, òun náà ni ọwọ́ tá a fi mú Ọlọ́run nínú ayé wa. Nítorí náà mo kàn sọ yẹn láti lè jẹ́ ká mọ̀ ni wípé ó ṣe pàtàkì láti máa bira wa léèrè pé nǹkan tá à ń sọ yìí, kí tiẹ̀ ní nǹkan tí Bíbélì sọ nípa rẹ̀. Ìyẹn ló ṣe pàtàkì jù. Nítorí náà màá sọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì lónìí. Tá bá lọ sínú ìwé Mátíù orí 5, màá bẹ̀rẹ̀ láti inú ìwé Mátíù orí 5. Ìwé Mátíù orí 5, tá bá ka ẹsẹ̀ 21, ìyẹn ni ẹsẹ̀ 21, ẹsẹ̀ 21. Jésù ló ń sọ̀rọ̀ níbí báyìí, ó ń sọ̀rọ̀ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti àwọn olùgbọ́ rẹ̀. Ó ní, ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé ìwọ kò gbọ́dọ̀ pànìyàn. Ẹnikẹ́ni tí ó bá pànìyàn yóò wà ní ewu ìdájọ́. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní, ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bínú sí arákùnrin rẹ̀ lásán yóò wà ní ewu ìdájọ́, àti ẹnikẹ́ni tí ó bá wí fún arákùnrin rẹ̀ pé aláìníláárí yóò wà ní ewu àwọn ìgbìmọ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá wí pé ìwọ aṣiwèrè yóò wà ní ewu iná ọ̀run àpáàdì. Tá bá wo ibi tí mo kà yìí, nǹkan tí mo fẹ́ fàyọ ńbẹ̀ ò ní wípé ohun tí Jésù Kristi kọ́kọ́ tọ́ka sí yẹn nígbà tó sọ wípé ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì, nǹkan tí Jésù Kristi tọ́ka sí ńbẹ̀ yẹn, ó ní nǹkan tí Mósè sọ fún àwọn ọmọ Ísírẹ́lì. Nǹkan tó ń tọ́ka sí nìyẹn wípé ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì. Ó ń sọ nípa òfin tí Mósè fún àwọn ọmọ Ísírẹ́lì ní nǹkan tó ń sọ. Tá bá wo ẹsẹ̀ tó tẹ̀lé wa ní pé ṣùgbọ́n èmi wí fún yín. Tá bá fi gbólóhùn méjèèjì yẹn, abala gbólóhùn méjèèjì yẹn, tí a bá jó wọn papọ̀, ẹ jẹ́ ká wò bí ó ṣe dún létí wa. Ó ní pé ẹ̀yin ti gbọ́ bí a ti wí, ṣùgbọ́n èmi wí fún yín.
A rí i pé ó fẹ́ dàbí ìyá wípé bóyá Jésù ń pa nǹkan tí Mósè sọ pé ó ń pa á dà, bí a pé bóyá ó fẹ́ yí padà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni gbólóhùn yẹn ṣe rí létí wípé ẹ̀yin ti gbọ́ bí a ti wí, ṣùgbọ́n èmi wí fún yín. Ìyẹn ló yẹ kó sọ fún wa wípé nǹkan tí Jésù ń sọ kò ń ṣe ìtẹ̀síwájú nǹkan tí Mósè ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Jésù sọ nígbà mìíràn ló yí nǹkan tí Mósè sọ padà tá a bá ní tara wa jẹ. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ tá bá tiẹ̀ wo, nítorí ibi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń tọ́ka sí òun ni wípé bóyá wípé Jésù sọ wípé òun ò wá láti pa òfin rẹ́, ṣùgbọ́n òun wá láti mú òfin ṣẹ ni. Ṣùgbọ́n kí ló ń jẹ́ pé èèyàn mú òfin ṣẹ? Ibi tí wọ́n ń tọ́ka sí yẹn náà ní ẹsẹ̀ 17, ẹsẹ̀ 17 Mátíù orí 5 yẹn ni pé ẹsẹ̀ 17, ó ní ẹ má ṣe rò pé èmi wá láti pa òfin tàbí àwọn wòlíì run. Èmi kò wá láti parun bí kò sí láti mú ṣẹ. Láti mú ṣẹ kò túmọ̀ sí kí bọ́ láti gbọ́ràn sí òfin lẹ́nu tàbí láti tẹ̀lé òfin. Kí wọ́n ṣe nǹkan tí Jésù sọ nìyẹn. Ó ní wípé ṣe rí àwọn òfin yẹn àti àwọn àsọtẹ́lẹ̀ yẹn, ẹ rí i pé ó sọ pé ìwé òfin àti àwọn wòlíì. Ìyẹn ni pé nǹkan tó ń sọ ńbẹ̀ yẹn ó ní nípa àwọn àsọtẹ́lẹ̀ tó ti lọ ṣáájú, wípé àwọn àsọtẹ́lẹ̀ yẹn, ìdí ẹ̀ tó ń fi wá ó ní pé láti wá mú àwọn àsọtẹ́lẹ̀ yẹn, láti wá mú wọn ṣẹ. Ìdí ẹ̀ tó ń fi wá nìyẹn. Òun ni wípé òun ní ìmúṣẹ àwọn àsọtẹ́lẹ̀ tó ti lọ ṣáájú, nǹkan tí Ọlọ́run ti sọ fún àwọn ẹni mímọ́ rẹ̀ ṣáájú, wípé àwọn àsọtẹ́lẹ̀ yẹn ó ní í ṣe pẹ̀lú òun. Òun wá ní dídé tó ń ti dé yìí, wíwá tó ń ti wá yìí láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa, òun wá ní ìmúṣẹ àwọn àsọtẹ́lẹ̀ yẹn. Ó ní ìdí ẹ̀ nìyẹn tá a fi máa ń pe Kristi ní ẹ̀rí àwọn wòlíì, wípé ó ní ẹ̀rí wípé àwọn wòlíì pé Ọlọ́run ló bá wọn sọ̀rọ̀, ó ní àwọn wòlíì jẹ́rìí sí. Oríṣiríṣi ẹsẹ̀ Bíbélì ni a lè tọ́ka sí tá a bá fẹ́ máa sọ̀rọ̀ nípa yẹn, ṣùgbọ́n kò ń síbi tá à ń lọ lónìí nìyẹn. Mo kàn fẹ́ fi hàn kan hàn wá ní wípé ìyàtọ̀ gédégbé ló wà láàrin májẹ̀mú láíláí àti májẹ̀mú tuntun. Ṣe rí ibi tí èèyàn ti máa ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ Bíbélì gan nìyẹn. Ẹni tí ò bá tí mọ̀ yàtọ̀ dáadáa láàrin májẹ̀mú àti májẹ̀mú tuntun, ẹ̀ bí ìgbà tí èèyàn bá sì wà ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní orí ẹ̀kọ́ Bíbélì ni, nítorí pé ibi tí èèyàn ti ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ Bíbélì gangan nìyẹn. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ mọ̀ yàtọ̀ láàrin májẹ̀mú tuntun àti májẹ̀mú láéláé. Mo ọ̀pọ̀lọpọ̀ ìgbà mìíràn wà tó yẹ pé tí n bá ṣe ìdánilẹ́kọ̀ọ́ mi tó jẹ́ wípé mo ti lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn tán, àwọn èèyàn sọ pé àwọn ní, àwọn èèyàn sọ pé àwọn ní ìbéèrè. Tí wọ́n bá fẹ́ bi mí léèrè, wọ́n sọ wípé agbóhùn nǹkan tẹ́ ti sọ yìí ẹ̀ àmọ̀ kì bẹ́ẹ̀ lórí, ṣùgbọ́n tẹ́ bá wo Jóòbù ńkọ́, tẹ́ bá wo Dáfídì ńkọ́, tẹ́ bá wo Sọ́ọ̀lù ńkọ́, màá rí wípé wọ́n ń ṣe àmúlùmọ́là májẹ̀mú tuntun àti májẹ̀mú láéláé. Nítorí náà, tí a bá fẹ́ kọ́ ẹ̀kọ́ síwájú lórí májẹ̀mú tuntun àti májẹ̀mú láéláé, a lè lọ sí wẹ́bsáìtì wa láti lọ download mẹ́sẹ̀gì tó sọ wípé ṣíṣe ìtumọ̀ Bíbélì. Mẹ́sẹ̀gì yẹn gùn díẹ̀, ṣùgbọ́n yóò ṣàlàyé fún wa bí wọ́n ṣe ń ṣe ìtumọ̀ oríṣiríṣi àwọn abala Bíbélì, kí èèyàn má máa ṣe àmúlùmọ́là. Nítorí náà, nǹkan tí mò ń fi hàn wá òun ni wípé nǹkan tí Jésù ń sọ àti nǹkan tí Mósè ń sọ kì í ṣe nǹkan kan náà, kì í ṣe nǹkan kan náà. Nítorí pé ó sọ wípé èmi ẹ ẹ ó sọ wípé ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún wọn pé, ṣùgbọ́n èmi sọ fún yín pé, torí pé tí n bá ń sọ nǹkan kan nísìn, tí n bá sọ wípé ṣùgbọ́n láàrin ọ̀rọ̀ yẹn, ìyẹn ni pé nǹkan tí mo sọ yẹn o, mo wá fẹ́ sọ ìdàkejì rẹ̀ tàbí apá kejì rẹ̀. Ìyẹn ni pé nǹkan tí màá sọ, gbólóhùn tí màá fọ̀ lẹ́yìn ìgbà tí màá sọ pé ṣùgbọ́n yẹn kò ní jẹ́ nǹkan kan náà pẹ̀lú nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀, kò ní jẹ́ nǹkan kan náà. Tí ó bá pé tí ò bá rí bẹ́ẹ̀, mi ò ní sọ pé ṣùgbọ́n. Ṣùgbọ́n yẹn túmọ̀ sí wípé ó yàtọ̀ sí wípé nǹkan tí mo fẹ́ sọ yìí o, ó yàtọ̀ sí nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀. Nítorí náà, nígbà Jésù sọ wípé ṣùgbọ́n èmi wí fún yín, lẹ́yìn ìgbà tó sọ nǹkan tí Mósè sọ, ìyẹn ni wípé nǹkan tó ń kọ́ ó yàtọ̀ sí tí nǹkan tí Mósè kọ́. Kò sí sọ̀nà kan péré tó ti sọ bẹ́ẹ̀ nìyẹn. Tá bá tó wo ẹsẹ̀ 27 náà ní orí Mátíù orí 5 yẹn náà, ẹsẹ̀ 27, bẹ́ẹ̀ náà ló ṣe sọ nígbà tó sọ wípé ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà, ṣùgbọ́n ó ní pé ṣùgbọ́n èmi wí fún yín wípé yàtọ̀, ìyẹn ni pé yàtọ̀ sí nǹkan tá a ti sọ yẹn o, Èmi ń wí eléyìí, nǹkan tèmi ń wí eléyìí, Mósè ò sọ eléyìí o, èmi lèmi ń wí eléyìí. Nǹkan tó ń sọ ni ó ní, ṣùgbọ́n èmi wí fún yín pé ẹnikẹ́ni tí ó bá wo obìnrin kan láti ṣe ìfẹ́kùfẹ́ sí, sọ pé láti ṣe ìfẹ́kùfẹ́ sí, ó ní ó ti ṣe panṣágà tán ní ọkàn rẹ̀. Ó ní ó ti ṣe panṣágà tán ní ọkàn rẹ̀. Ìyẹn ni pé nǹkan tí Jésù ń sọ ó yàtọ̀ sí nǹkan tí Mósè sọ. Kò ń ṣe báyẹn nìkan náà, tẹ́ bá tún wo ẹsẹ̀ 29 náà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe rí. Ó ní pé àti pẹ̀lú wípé ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀, jẹ́ kí ó fi ìwé ìkọ̀sílẹ̀ lé lọ́wọ́. Ara nǹkan tí Mósè sọ nìyẹn, wípé téèyàn bá fẹ́ kọ aya sílẹ̀, pé kó fi ìwé ìkọ̀sílẹ̀ lé obìnrin yẹn lọ́wọ́. Ṣùgbọ́n kí wàá ní Jésù sọ? Ó ní Jésù ó ní pé ṣùgbọ́n èmi wí fún yín, nǹkan tó ń sọ ó tún yàtọ̀ sí nǹkan tí Mósè sọ. Kí ni nǹkan tí ó ń sọ? Ó ní pé ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀ bí kò ṣe nítorí àgbèrè, ó mú ṣe panṣágà. Ẹnikẹ́ni tí ó bá sì gbé ẹni tí a kọ̀ sílẹ̀ ní ìyàwó, ó ṣe panṣágà. Nítorí náà nǹkan tí mò ń sọ ni pé ìyàtọ̀ gédéǹgbé ló wà láàrin májẹ̀mú titun àti májẹ̀mú láéláé àti àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ nínú wọn náà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn ìyàtọ̀ yẹn wà nínú àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ nínú wọn. Tá a bá wá padà sínú ẹ̀kọ́ tí inú àkórí ẹ̀kọ́ tí à ń ṣe gan, èyí tí í ṣe ọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a rí kà nínú májẹ̀mú láéláé, tó jẹ́ wípé ìgbà míì wọ́n lè sọ pé Ọlọ́run ló ṣe é, ìgbà míì wà tó jẹ́ wípé àwọn áńgẹ́lì ló ṣe àwọn nǹkan yẹn, tó jẹ́ pé kò ń ṣe Ọlọ́run ló ṣe. Màá sì ṣàlàyé ẹ̀ fún yín. Ìdí ẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀, màá tọ́ka sí oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì láti fi ìdí èyí múlẹ̀. Ó ní wípé ṣe rí pé nígbà májẹ̀mú láéláé yẹn, ojú wọn sì dí, wọn ò mọ Ọlọ́run gẹ́gẹ́ bí ìgbà tí Kristi dé. Bíbélì sọ pé Kristi ni ìtànṣán ògo Ọlọ́run, yẹn ni pé òun ló fi Ọlọ́run hàn. Bíbélì sọ wípé, Bíbélì sì sọ, ẹ jẹ́ á ka ìwé Hébérù kí nǹkan tí mò ń sọ kó lè yé wa dáadáa. Ẹ jẹ́ ká kàwé Hébérù, ìwé Hébérù orí 1. A rí nǹkan tí mò ń sọ dáadáa ń bẹ̀ tá bá ka ìwé Hébérù orí 1 yẹn. Ìwé Hébérù orí 1 láti ẹsẹ̀ 1, ó ní wípé Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀ àti ní orí onírúurú ọ̀nà tí ó ti pa àwọn wòlíì bá àwọn baba sọ̀rọ̀ nígbàanì, ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí ó ti pàṣẹ ọmọ rẹ̀, ó ti pàṣẹ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀, ẹni tí ó fi ṣe ajogún ohun gbogbo nípasẹ̀ ẹni tí ó dá àwọn ayé pẹ̀lú. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹta, ẹsẹ̀ kẹta gan-an ni mò ń lọ. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹta yẹn dáadáa báyìí. Ó ní pé ẹni tí í ṣe ìtànṣán ògo rẹ̀ àti àwòrán ohun pa ohun tìkára rẹ̀, àwòrán ohun tìkára rẹ̀, tí ó ń fi ọ̀rọ̀ agbára rẹ̀ mú ohun gbogbo dúró, lẹ́yìn tí ó ti ṣe ìwẹ̀nù ẹ̀ṣẹ̀, ó jókòó lé ọwọ́ ọ̀tún ọlá ńlá lé òkè. Ǹjẹ́ rí báyìí? Ó ní pé ẹni tí í ṣe ìtànṣán ògo rẹ̀, ìtànṣán ògo rẹ̀. Kò wá dúró mbẹ̀, ó tún ṣàlàyé ìtumọ̀ ìtànṣán ògo. Ìtumọ̀ ìgbà tó sọ pé Jésù Kristi ní ìtànṣán ògo Ọlọ́run yẹn, ó wá ṣàlàyé ẹ̀. Kí ni àlàyé ẹ̀? Ó ní pé àwòrán òun tìkára rẹ̀. Ìyẹn ni pé nínú Kristi ni a ti mọ Ọlọ́run. Nítorí náà nǹkan tí mò ń sọ ni pé nínú májẹ̀mú láéláé, òye wọn nípa Ọlọ́run kò tó nǹkan, òye wọn ò tó nǹkan nípa Ọlọ́run. Tá bá tiẹ̀ wo ìwé Jòhánù gan, ìwé Jòhánù orí 1 náà, tá bá wo ẹsẹ̀ 18, òun náà sọ fún wa bẹ́ẹ̀. Ó ní pé kò sí ẹni tí ó rí Ọlọ́run rí, ọmọ bíbí kan ṣoṣo tí ń bẹ lé ọkàn àyà bàbá òní ó fi hàn. Ìyẹn ni pé nípasẹ̀ Kristi ni a fi mọ Ọlọ́run. Ọlọ́run ló fi ẹni tí Kristi jẹ́ hàn. Nítorí náà nínú májẹ̀mú láéláé, oríṣiríṣi èyí jẹ, èyí jẹ, èyí ò jẹ ló wà ń bẹ̀, tó yẹ pé nítorí pé ìmọ̀ ò tó nǹkan, ìmọ̀ ò tó nǹkan. Ìgbà míì wà tó jẹ́ wípé àwọn nǹkan tí wọ́n ń tọ́ka sí gẹ́gẹ́ bí nǹkan tọ́lọ́run ṣe, ìgbà míì wà tó jẹ́ pé kò ń ṣe nǹkan tọ́lọ́run ṣe ni àwọn nǹkan yẹn. Màá ṣàlàyé yẹn dáadáa nígbà tá a bá sọ̀rọ̀ nípa nǹkan tí Bíbélì sọ nípa Sàtánì, Èṣù àti àwọn ọmọ ogun rẹ̀. Màá ṣàlàyé yẹn díẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mò ń ṣàlàyé fúnra báyìí ní wákàtí ọ̀wọ̀ yìí ó ní wípé nítorí pé òye wọn ò tó nǹkan nínú májẹ̀mú láéláé, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn nǹkan wà tó jẹ́ wípé kò ń gbogbo nǹkan tó bá ti yà wọ́n lẹ́nu nínú májẹ̀mú láéláé, wọ́n máa ń sọ pé ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Gbogbo nǹkan tó máa ń sọ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nínú májẹ̀mú láéláé, àwọn sábà dárúkọ Sàtánì lọ títí. Àwa táwọn ẹ̀kẹ́ bá ṣàkíyèsí dáadáa nínú májẹ̀mú láéláé, tá a bá ti kà láti ìwé Genesis títí dé ìwé Málákì, á rí i pé wọ́n sábà dárúkọ Sàtánì tàbí bóyá wọ́n dárúkọ èṣù tàbí ẹ̀mí èṣù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú májẹ̀mú tuntun, pàápàá jùlọ nínú àwọn ìyìn rere, láti bẹ̀rẹ̀ sí rí.
Láti bẹ̀rẹ̀ sí rí ọ̀rọ̀ nípa ẹ̀mí òkùnkùn, ẹ̀mí àìmọ́, ẹ̀mí èṣù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pàápàá jùlọ nígbà tí Jésù Kristi bẹ̀rẹ̀ sí lé àwọn ẹ̀mí yẹn jáde. Ìgbà yẹn la bẹ̀rẹ̀ sí rí àwọn àlàyé láti ní ọ̀rọ̀ yẹn sì sẹ̀rẹ̀ ló bẹ̀rẹ̀ sí jẹyọ dáadáa nínú Bíbélì. Kò ń ṣe wípé bóyá èṣù gba ọlidé ní abẹ́ májẹ̀mú láéláé o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọn ò mọ̀ ni, wọn ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ ni, nítorí pé Jésù Kristi ló ṣíṣọ lójú eegun èṣù wípé wípé ìwọ rèé, wípé iṣẹ́ ẹ̀ lélẹ̀. Nítorí náà gbogbo nǹkan tó bá ti yà wọ́n lẹ́nu nínú májẹ̀mú láéláé, gbogbo ẹ̀ ni wọ́n máa ń ṣàlàyé gẹ́gẹ́ bí ìgbà pé Ọlọ́run ló ṣe. Ìgbà míì wà tó yẹ pé àwọn Ọlọ́run ló ṣe àwọn nǹkan yẹn, ìgbà míì wà tó yẹ pé kò ń ṣe Ọlọ́run ló ṣe. Èyí tá a lè mọ̀ bá wa ṣe wá lè bá ṣe lè mọ̀ ike bóyá Ọlọ́run ló ṣe nǹkan báyìí tàbí eléyìí kò ń ṣe Ọlọ́run ló ṣe, a ní láti ka májẹ̀mú titun, nítorí pé nínú májẹ̀mú titun ni Ọlọ́run ti farahàn dáadáa, ní ìhùwàsí àti ìṣẹ̀dá Ọlọ́run ló fi farahàn nípasẹ̀ Kristi. Nítorí pé nínú májẹ̀mú tuntun ló ti farahàn nípasẹ̀ Kristi, a nílò láti ní òye májẹ̀mú tuntun, ká wá gbé òye yẹn lọ sínú májẹ̀mú láíláí láti lọ ka májẹ̀mú láíláí. Ìgbà yẹn ni májẹ̀mú láíláí ó fi yè wa dáadáa. Nítorí náà tí wọ́n bá ń sọ wípé Ọlọ́run ṣe èyí, á wò pé ǹjẹ́ nǹkan tọ́lọ́run ṣe yẹn sófìwà jọ nǹkan tí Kristi fi hàn nípa Ọlọ́run tàbí nǹkan tí Kristi ṣàlàyé nípa Ọlọ́run. Màá ṣàlàyé ìyẹn dáadáa nínú ẹ̀kọ́ mi, nítorí pé mi ò fẹ́ kí àyàbá wa kó pọ̀ jù. Tí àyàbá wa bá ti pọ̀ jù, nǹkan tá à ń sọ gan a lè fi ilẹ̀ pátápátá. Nítorí náà màá fẹ́ ká gbájúmọ́ nǹkan tí à ń sọ. Nítorí náà ọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì tí mò ń sọ yìí, oríṣiríṣi àwọn nǹkan ló jẹyọ nínú Bíbélì ló jẹ́ wípé ó tọ́ka sí iṣẹ́ àwọn áńgẹ́lì nínú Bíbélì, tó sì jẹ́ wípé wọn ò sọ nínú májẹ̀mú láéláé pé àwọn áńgẹ́lì ló ṣe nǹkan yẹn, ṣùgbọ́n tó yẹ pé ìṣe àwọn áńgẹ́lì ni. Ṣé tá bá wo inú ìṣe àwọn àpòstólì, inú ìwé ìṣe àwọn àpòstólì orí 7, ìṣe àwọn àpòstólì orí 7 ẹsẹ̀ 67, ó ní pé ẹ̀yin tí ó gba òfin gẹ́gẹ́ bí ìlànà àwọn áńgẹ́lì tí ẹ kò sì pa á mọ́. Stefanu lẹ́ni tó ń sọ̀rọ̀ bí báyìí o. Ṣé Stefanu ó nígbà tó ń wàásù, àwọn tó ń wàásù fún nígbà yẹn, àwọn olùgbọ́ rẹ̀ àwọn Júù ni. Àwọn Júù sì lélẹ́yìí, wọ́n jẹ́ ẹlẹ́sìn, pàápàá jùlọ gẹ́gẹ́ bí òfin tí Mósè tó fi fún àwọn ọmọ Ísírẹ́lì. Ẹlẹ́sìn làwọn Júù. Nítorí náà, nítorí pé ẹlẹ́sìn ni wọ́n, àti sọ pé kí wọ́n gbàgbọ́ nínú Kristi, wípé Kristi ní ìmúṣẹ ìlérí Ọlọ́run látẹnu àwọn wòlíì ayé láti ìgbà tí Ọlọ́run ti dá ayé, wípé Kristi ní ìmúṣẹ àwọn ìlérí yẹn, kò ń ṣe nǹkan tí ẹ pé wọ́n ṣetán láti gbàgbọ́. Nítorí pé mọ̀ pé táwọn bá ti gbàgbọ́ wípé Kristi ní ìmúṣẹ àwọn ìlérí yẹn, nǹkan tó máa ṣẹlẹ̀ náà ni pé àwọn nǹkan táwọn ń ṣe yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ ẹ̀sìn yẹn, wọ́n láti fà àwọn nǹkan yẹn sílẹ̀ kí wọ́n á gbàgbọ́ nínú Kristi. Wọn ò sì fẹ́ ṣe yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí Stefanu fẹ́ wàásù fún wọn, ìwàásù rẹ̀ gùn díẹ̀, ó ṣàlàyé gbogbo bí Ọlọ́run, bí gbogbo ìbáṣepọ̀ tó wà láàrin Ọlọ́run àti àwọn ọmọ Ísírẹ́lì. Ó ṣàlàyé ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan láti gbáyé Ábúráhámù wá. Ṣùgbọ́n nígbà tó dé ọ̀dọ̀ Mósè, tó sọ débi Mósè, ó sọ nǹkan kan fún àwọn olùgbọ́ rẹ̀. Ó ní pé elétí ikún ni yín o, nítorí pé gbogbo ìgbà lẹ máa ń kọ etí ikún sí nǹkan tí Ọlọ́run bá sọ. Ó wá sọ wípé àpẹẹrẹ wípé ẹ kọ etí ikún, pé ẹ ti ń kọ etí, pé ẹ̀yin àtàwọn baba ńlá baba yín látàyè ìgbà yẹn, wípé ẹ ti máa ń kọ etí ikún sí ọ̀rọ̀ Ọlọ́run tàbí sí nǹkan tí iṣẹ́ tí Ọlọ́run bá rán sí yín, àmì rẹ̀, àpẹẹrẹ rẹ̀ wípé ẹ máa ń kọ etí ikún sí àwọn nǹkan yẹn, òun ni èyí tó wá sọ yìí. Ó wá sọ pé ẹ jẹ́ wọn á tún ẹsẹ̀ yẹn kà báyìí. Ó ní ẹ̀yin tí ó ti gba òfin gẹ́gẹ́ bí ìlànà àwọn áńgẹ́lì tí ẹ kò sì pa mọ́. Ó ní ẹ̀yin tí ó ti gba òfin gẹ́gẹ́ bí ìlànà àwọn áńgẹ́lì. Nítorí náà a rí i pé nǹkan tí Stefanu sọ fún wọn ò ní wípé lóòótọ́ lóòótọ́ wọ́n gba òfin, ṣùgbọ́n níbo tá a ṣàkíyèsí ibi tí Stefanu sọ pé wọ́n ti gba òfin yẹn? Ó ní pé wọ́n gba òfin yẹn gẹ́gẹ́ bí ìlànà àwọn áńgẹ́lì. Yẹn ni pé Stefanu ń sọ wípé ẹni tó fi òfin yẹn fún yín, áńgẹ́lì ni. Nǹkan tó ń sọ nìyẹn. Ó ní pé gẹ́gẹ́ bí ìlànà àwọn áńgẹ́lì. Ẹ jẹ́ tó wọ ẹsẹ̀ yẹn. Bíbélì sọ pé ní ẹnu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta ni a ó ti fi ìdí òdodo múlẹ̀. Nítorí náà tá a bá ń sọ nǹkan báyìí, a tún fẹsẹ̀ ẹ̀ múlẹ̀ nínú ẹsẹ̀ mìíràn nínú tàbí nínú ìwé mìíràn tó yẹ pé ẹlòmíràn kọ. Ẹ jẹ́ ká lọ wo ìwé tí ẹlòmíràn kọ báyìí.
Ẹ jẹ́ ká lọ wo ìwé Galatia, nítorí pé eléyìí tá à ń sọ, ibi tí a ṣẹ̀ṣẹ̀ tọ́ka sí yìí, sẹ́yìn pé Stefanu ló ń sọ̀rọ̀, ṣùgbọ́n Luke ló kọ. Ibi táwa ń lọ nísìn, Paul lẹ́nu tó kọ, ó kọ lẹ́tà sí àwọn ará Galatia. Ẹ jẹ́ ká lọ wo ẹ̀písítẹ́lì ẹ̀ sí àwọn ará Galatia orí 3, àtàbàkà láti ẹsẹ̀ 19, orí 3 ẹsẹ̀ 19. Ó ní, ǹjẹ́ kí a ní òfin àfikún nítorí ìrékọjá, títí irú ọmọ tí a ṣe ìlérí fún yóò fi dé, a sì ti ipasẹ̀ àwọn áńgẹ́lì ṣe ìlànà rẹ̀ lọ́wọ́ alárinà kan wá. Ṣe rí báyẹn? Òfin wo ló ń sọ? Òfin Mósè ni òfin tó ń tọ́ka sí. Ó ní pé kí ni òfin Mósè? Kí ni òfin? Kí ni òfin? Ó sọ wípé òfin jẹ́ ohun tí a fi kún nítorí ìrékọjá. Ó ní títí tí irú ọmọ, ta ni irú ọmọ yẹn? Irú ọmọ yẹn ò ní Jésù Kristi. Irú ó túmọ̀ sí bí irúgbìn. Ó ní pé irú ọmọ táwọn olóyìnbó ń pè ní seed. Ó ní pé irú ọmọ, títí tí irú ọmọ tí a ṣe ìlérí fún yóò fi dé, ìyẹn ni Kristi. Kristi ni irú ọmọ tó ń sọ. Ṣùgbọ́n kí wàá ló sọ? Ó ní pé a ti pasẹ̀ àwọn áńgẹ́lì, àwọn òfin yẹn ló sọ yẹn o, wípé a ti pasẹ̀ àwọn áńgẹ́lì ṣe ìlànà rẹ̀ lọ́wọ́ alárinà kan wá. Ǹjẹ́ rí báyẹn? Ìyẹn ni pé nípasẹ̀ àwọn áńgẹ́lì ni a ti fi òfin yẹn fún àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn áńgẹ́lì ló fún wọn láwọn òfin yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a rí i pé lọ́pọ̀lọpọ̀ gbà tá bá ka àwọn ìyìn rere, pàápàá jùlọ àwọn ọ̀rọ̀ tí Kristi sọ nínú Bíbélì, ìyẹn ni ìyìn rere tábàkà nínú ìyìn rere Matthew, ìyìn rere Mark, ìyìn rere Luke àti ìyìn rere Johannu, ohun kan tí a lè rí kà dára tó jẹyọ tó farahàn dáadáa ń bẹ̀ ò ní wípé Jésù Kristi kò ń sábà tọ́ka sí nǹkan tí Mósè sọ gẹ́gẹ́ bí wípé bàbá mi sọ báyìí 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 fún Mósè. Mo tiẹ̀ wo gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀ẹ̀kan péré nírú ẹ̀ jẹyọ nínú gbólóhùn Kristi, ẹ̀ẹ̀kan péré ló jẹyọ. Kí wá gbogbo ìgbà tó bá fẹ́, mo ṣàkíyèsí pé gbogbo ìgbà tó bá fẹ́ tọ́ka sí nǹkan tí Mósè sọ, nǹkan tó máa sọ ni wípé ẹ ti gbọ́ bí wọ́n ṣe máa ń sọ nígbà ní gẹ́gẹ́ mo fi hàn wá nínú Mátíù orí 5 yẹn, wípé ẹ ti gbọ́ bí a ṣe sọ tẹ́lẹ̀, ẹ ti gbọ́ bí a ti wí tẹ́lẹ̀, ẹ ti gbọ́ bí wọ́n ṣe sọ nígbà yẹn, ẹ ti gbọ́ bí wọ́n ṣe máa ń ṣe nígbà yẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni Kristi máa ń sọ́ka sí nǹkan tí Mósè sọ. Mo kàn ṣàkíyèsí yẹn ni pé kí ló dé tí ò kí ń sọ wípé Ọlọ́run sọ pé tàbí bàbá mi sọ pé, nítorí pé bàbá ni Jésù máa ń pe Kristi ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kò ní sẹ́ sábà pè ní Ọlọ́run. Iye ìgbà tó pè ní bàbá ó pọ̀ ju iye ìgbà tó pè lọ́lọ́run lọ. Àti ẹ̀ lè sọ pé ìgbà tí mo lè rí pé Kristi pe Ọlọ́run ní Ọlọ́run, ó ní ìgbà tó lọ sórí igi àgbélébù, ó sì ní ìdí tó fi sọ bẹ́ẹ̀. Ìgbà tó sọ wípé Ọlọ́run mi, Ọlọ́run mi, èé ṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀, ìgbà yẹn nìkan ní ìgbà tí ó pe Ọlọ́run ní Ọlọ́run, ó kúkú nídìí tó fi sọ bẹ́ẹ̀. Nínú ẹ̀kọ́ mi màá ṣàlàyé yẹn. Mi ò mo gẹ́ mo sọ, mi ò fẹ́ kí àyàbá wa ó pọ̀ jù. Nítorí náà nǹkan tí mò ń sọ òun ni wípé ó yẹ ká mú ojú tó yẹ ká fi máa wo májẹ̀mú láéláé. Ìdí ẹ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ọ̀pọ̀lọpọ̀ ò kí ń fi ojú yẹn wò, torí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe àmúlùmọ́lá májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun. Ìgbà mìíràn wà tó wá jẹ́ pé àwọn tó bá máa ń ṣàkíyèsí dáadáa, ṣùgbọ́n tó yẹ pé wọn ò ní òye yìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ fún wa pé Bíbélì tako ara wọn. Ìdí ẹ̀ nìyẹn tó fi máa ń dàgbà pé ó tako ara wọn lójú àwọn èèyàn. Kò ń ṣe pé ó tako ara wọn. Tá a bá ti mọ ẹni tó ń sọ̀rọ̀, ẹni tí wọ́n ń sọ fún àti nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́ ńgbà yẹn, tó lóyìnbó ń pè ní context, tá a bá ti mọ gbogbo àwọn nǹkan yẹn, àwọn nǹkan tó jẹyọ nínú àwọn gbólóhùn wọn kò ní ṣe kàyéfì fún wa mọ́, kò sì ní dàbí àké bóyá ó fẹ́ dàrú lójú wa mọ́ rárá àti rárá, nítorí wípé a ti mọ ẹni tó ń sọ̀rọ̀ àti ẹni tí wọ́n ń sọ fún. Bíbélì ò takora, ọ̀rọ̀ Bíbélì kò tako ara wọn rárá, kò sí ẹsẹ̀ Bíbélì kankan tó takora wọn, àfi ẹni tí ò bá tí ì yé èèyàn ló kù. Nítorí náà mo fẹ́ ká mọ̀ wípé láti ọwọ́ àwọn áńgẹ́lì ni Bíbélì ni májẹ̀mú tuntun ló jẹ́ ká mọ̀ wípé lọ́wọ́ àwọn áńgẹ́lì ni a ti fún wọn ní òfin yẹn. Ṣùgbọ́n tá a bá ka májẹ̀mú láéláé, á rí wípé irú ẹ̀ kò ní jẹyọ. Ìyẹn ni pé wọn ò ní sọ bẹ́ẹ̀ lábẹ́ májẹ̀mú láéláé. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run náà máa sọ, nítorí pé gbogbo nǹkan tó bá ti ṣe kàyéfì, gbogbo nǹkan tó bá ti yà wọ́n lẹ́nu ní wọ́n sọ pé Ọlọ́run. Á rí i pé ọ̀pọ̀lọpọ̀ gan náà máa ń ṣe bẹ́ẹ̀ láyé òde òní o, tó jẹ́ wípé wọ́n ó gbogbo nǹkan tó bá ti fẹ́ yà wọ́n lẹ́nu díẹ̀ báyìí, wọ́n á ní pé ah, Ọlọ́run mà tóbi o.
Tó sì jẹ́ pé bóyá nǹkan yẹn gan kò ń sọ Ọlọ́run ló ṣe, torí pé àwọn nǹkan wà tó jẹ́ wípé Ọlọ́run fún ènìyàn lágbára láti ṣe, tó jẹ́ pé ènìyàn ń ṣe. Tí èèyàn bá sì ṣe, mi ò sọ pé bóyá nǹkan tí ó burú ni láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tàbí láti mọ rírì títóbi Ọlọ́run, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. A gbọ́dọ̀ máa ṣe yẹn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ojúṣe wa tiẹ̀ ni. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni wípé ní ayé òde òní náà, àwa náà máa ń ṣe bẹ́ẹ̀, tó yẹ kí àwọn nǹkan tó bá ti yà wá lẹ́nu, tó bá ti ṣe kàyéfì fún wa, tàbí tó yẹ kí nǹkan tó tayọ òye wa, a kàn lè sọ pé bóyá Ọlọ́run ló ṣe. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ làwọn náà ṣe máa ń ṣe ń gbà yẹn. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ wípé wọ́n tọ́ka sí pé Ọlọ́run ló ṣe nǹkan, ìgbà mìíràn wà tó jẹ́ pé kò ń sọ Ọlọ́run. Ẹ jẹ́ ká wo ìwé Exodus, ẹ jẹ́ ká wo Exodus orí 19, Exodus orí 19, àtàbàkà ẹsẹ̀ kẹta. Ẹsẹ̀ kẹta sọ fún wa pé ó ní Mósè sì gòkè tọ̀ Ọlọ́run lọ, Olúwa sì kọ sí láti òkè náà wá wípé báyìí ni kí ìwọ kí ó sọ fún ilé Jákọ́bù, kí o sì wí fún àwọn ọmọ Ísírẹ́lì. A rí i pé nínú ẹsẹ̀ yẹn ó dárúkọ pé Ọlọ́run, ó dárúkọ pé Olúwa. Ìgbà tó rí Mósè fẹ́ gba òfin tí àwọn tí Stefano àti Paul nínú májẹ̀mú tuntun tí wọ́n tọ́ka sí wípé látọ̀dọ̀ àwọn áńgẹ́lì ló ti gbà òfin yẹn ni Mósè kọ sílẹ̀ báyìí wípé Ọlọ́run ni o. Ó ní Mósè ló kọ ilé ìsílẹ̀, ó sọ pé Mósè sì gòkè tọ̀ Ọlọ́run lọ. Inú àkọsílẹ̀ Mósè láti ń ka ilé yìí. Nítorí náà níwájú Mósè, ta ló gòkè lọ bá? Ọlọ́run. Tá bá ka ẹsẹ̀ ìkẹjọ, ó ní gbogbo àwọn ènìyàn sì jùmọ̀ dáhùn, wọ́n wí pé ohun gbogbo tí Olúwa wí li àwa ó ṣe. Mósè sì mú ọ̀rọ̀ àwọn ènìyàn padà tọ̀ Olúwa lọ. A rí pé ó dárúkọ Ọlọ́run, ó dárúkọ Olúwa. Tá bá ka ẹsẹ̀ kẹwàá náà bó ṣe rí, ó ní pé Olúwa sì wí fún Mósè, ó tún dárúkọ Olúwa náà bẹ́ẹ̀ yẹn. Tá bá ka ẹsẹ̀ 17, ó ní Mósè sì mú àwọn ènìyàn jáde láti ibùdó wá láti bá Ọlọ́run pàdé. Ó dárúkọ Ọlọ́run níbẹ̀ yẹn. Ìyẹn ni pé gbogbo nǹkan tí a rí kà náà àkọsílẹ̀ Mósè ó ní nípa Olúwa, nípa Ọlọ́run. Tá bá ka ẹsẹ̀ 21, ó ní pé Olúwa sì wí fún Mósè, kìlọ̀ fún àwọn ènìyàn kí wọn kí ó má bàa yà sọ́dọ̀ Olúwa láti bẹ̀ẹ́ wò. Ǹjẹ́ rí báyẹn? Ó ní pé Ọlọ́run ni Olúwa Ọlọ́run ni ó ń bá a sọ̀rọ̀. Nítorí náà gbogbo nǹkan tá a rí nínú àkọsílẹ̀ Mósè ó ní wípé Olúwa ni ó wà ní orí òkè nígbà yẹn. Olúwa ni ó wà lórí òkè tó dúdú yẹn. Olúwa ló sọ pé kí àwọn ló kọ́ sọ̀kalẹ̀ síbẹ̀ nípa ti ara, tí ó sì fẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n súnmọ́ wọn, tí ó fẹ́ pé Mósè nìkan ni ó wá sọ́dọ̀ rẹ̀, Mósè nìkan ló tọ̀dọ̀ Olúwa lọ, Mósè ń gbọ́ bólúwa ṣe ń sọ̀rọ̀, Mósè ń rí Olúwa lójúkorojú. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni àwọn nǹkan tí Mósè kọ sílẹ̀. Nítorí náà àti ní òye nǹkan tó ṣẹlẹ̀ gangan, a ní láti lọ sínú májẹ̀mú tuntun. Nínú májẹ̀mú tuntun láti wá rí wípé nǹkan tó ṣẹlẹ̀ ni pé áńgẹ́lì ló ń fún Mósè ní òfin. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tá bá tún ka, ẹ jẹ́ ká padà sí ìwé Gàlátíà. Mo rò pé eléyìí ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàgbọ́, ṣùgbọ́n tá bá gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ojú májẹ̀mú tuntun la gbọ́dọ̀ máa fi wo nǹkan, kò ń ṣe ju májẹ̀mú láíláí. Ìyẹn ni pé májẹ̀mú tuntun la gbọ́dọ̀ gba májẹ̀mú tuntun láàyè láti ṣàlàyé májẹ̀mú láíláí ni. Kò gbọ́dọ̀ jẹ́ wípé nǹkan tá bá ti rí nínú májẹ̀mú láíláí tẹ́lẹ̀ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni a ó sì ṣe, kò rí bẹ́ẹ̀. Tó bá tá bá ń ṣe gbogbo nǹkan tá a rí nínú májẹ̀mú láíláí bí wọ́n ṣe kọ́, àti ẹni jẹ́ Kìrìsìtẹ́nì rárá àti rárá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni wọ́n kọ síbẹ̀ tó jẹ́ pé àwọn ẹlẹ́sìn Judaism tí wọ́n ń pè ní Judaism, tí àwọn ẹlẹ́sìn ilẹ̀ Israeli ni wọ́n máa ń ṣe àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Jésù Kristi ti dé ló ti fún wa ní òmìnira kúrò lábẹ́ àwọn nǹkan yẹn.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.